How are you doing? Hello, my people. How are you doing? Are you feeling okay? Okay. Ibà. How una dey feel? Now to dey welcome ourselves again to the parliament o. You sabi say this one no be parliament wey dey House of Rep or parliament wey dey House of Assembly. This one na parliament of sports gangan gangan. Oya, welcome to Sport Assembly lórí ọwọ́ yẹn. We don gather there again to give una all the updates wey dey rock on top the world of sport. Na Wells Radio 89.3 FM and na preferred Wholesome Radio and na number one family radio station wey dey for your state and beyond. Oya, my name no change at all, Sam Adelere. But remember, you can simply and always call me Sadelere. Standard, ẹ ti mọ̀ pé no be only me dey rock the show on top Sport Assembly. Àwọn Sport IQ crew dem dey here, crew wey sabi, crew wey understand, crew wey sabi as e dey go. Oya, make na no too vex say wetin say we gats do one slow motion before we enter. Eba as e be ní asking na níbo ni kinní ọ̀hún ká yín mọ́. You don reach house ni, you dey where, you dey road, you dey on top bike, you dey cycle, you dey filling station, you dey market, or you dey work like Sir Adelere. I dey always talk am say the thing no dey twisted. Na to press am, press am, press am, press am well. Make the person wey dey beside you feel the vibe, feel the entertainment, feel the energy, the gist, the tori, everything, the toku toku wey we carry come. As e be so, Sporting Rem, gbogbo Real Madrid e dey here, Raymond gbogbo Manchester United himself e dey here, and together we go talk the sports as e be so. Ṣùgbọ́n first and foremost, ẹ má gbàgbé pẹ̀lú wò wá live and direct lórí Blue App yẹn gangan. If you wan see our face as everything set, as our face show, our shoe shine, na Wells Radio 893 FM fan page lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook, Blue App yẹn. On top Facebook, just search for Wells Radio 893 FM fan page, and once you go see us as our face show, our shoe shine. Bóyá transfer update pọ̀ nílẹ̀ tá a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ this wonderful evening. On top Facebook, àwọn tèmi ti stand proper, wọ́n ti mú attendance níbẹ̀ yẹn, wọn kì í fall hand. Ọbánlá Emmanuel ó ní reason tèmi ṣì kí n fi ń fọ Ọbánlá Emmanuel ṣeré rárá, nítorí pé kí ni kò ń late wọ classroom at all at all. Say good evening to Adelere, I greet my people. Oya, we sef we greet you, Ọbánlá Emmanuel, how you dey this wonderful evening? As he talk am so, he talk say up Chelsea. Kò easy kéèyàn jẹ́ world champion jẹ̀rí. Easy, up Chelsea, we own the next 4 years na so, loud and loud and loud and well. Anybody wey vex may go play im own World Cup. Jọlá Oṣuàríyọ Henry, class captain ní gbogbo kíláàsì nìyẹn, class captain gbogbo sport assembly nìyẹn. I see you, say bá mi kò ní bàjẹ́, kò ní bàjẹ́ láíláí. Gbogbo Inter Milan, how you dey? He say watching you. E no easy to be class captain o. Class captain of sport assembly na him be Jọlá Oṣuàríyọ Henry. Any other person may go pick assistant captain. Oya, mo we enter show, no time to check time on top that one. They dey talk say Raymond you go. Na who dey greet Raymond? Na Jola Oṣuàríyọ Henry dey greet you. He say Raymond you go, I greet you there. Oya, Dare sef o. Dare Akínadé, Sugar from Ologuneru, I see you, Dare my bobo. How you dey this wonderful evening? Oya, no time to check time. Ká lè ṣe kí ni, ká lè mú ìròyìn lóní proper proper language bíbẹ̀. Jẹ́ bẹ̀rẹ̀ látòrí Sporting Rem. Sporting Rem, greet your people for house.
Good evening to our listeners at home. It's good to be back with you here in West Radio 89.3 FM on Sport Assembly is the program. My own name is Abdul Fattah Omoyebisi, Sporting Rem, saying good evening once again.
Okay, Sporting Rem na im greet us. So Ray, gbogbo Manchester United, up Man U.
For life, for life, for life.
Okay, for life, máa pump for life fún eba. Wetin ná do last season never finish, we never forget. Kí àwọn ará ilé láǹgbè.
Last season ti lọ, season tuntun ló fẹ́ gbìnàyà. Ẹ̀yin tí wá káàkiri àgbáláyé, káàbọ̀ sórí ìkànnì West Radio 89.3 FM. Orúkọ mi ò yí padà, Raymond Tánátáná.
Ó yá, ká tó mú ròyìn láti ẹsẹ̀ kùkú, transfer ni mo promise àwọn èèyàn pé transfer rẹpẹtẹ òun la fẹ́ mú. Wọ́n fẹ́ mọ kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal, ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Real Madrid, Barcelona, Liverpool, Chelsea world champion. Tá bá ti sọ Chelsea, ẹ fi world champion sí torí ọba ńlá Emmanuel àti Mr Sunday tèmi gangan with Emmanuel sef on top that one. Torí Chelsea, kí ló ń ṣẹlẹ̀ and other clubs. I mo start with this one, mo start with Napoli and Galatasaray. On top which matter? On top Victor James Osimhen, because the update wey we dey hear on top Victor James Osimhen, kí ló ń sọ̀pù, kí ló ń lọ, kí ló ń fò káàkiri lórí ọ̀rọ̀ Victor James Osimhen? Ẹ má gbàgbé wípé Galatasaray, they don carry the first offer, they carry am come o. Napoli talk say rárá, kò meet evaluation. They carry the second offer. Ìgbà tí gbogbo ẹ ti wò wípé, ah, finally Victor James Osimhen ti di ẹgbẹ́ agbábọ́ọ̀lù Blood and Red, àbí bọ́ọ̀lù ló ṣe ń pè wọ́n, wọ́n á ní ibà na so they break their heart pé àníṣe we no go collect that one too on top that matter. Bó tiẹ̀ jẹ́ wípé Saudi Pro League, àwọn yẹn fi bombastic side eye, wọ́n fẹ́ gbowó Saudi, ṣùgbọ́n Osimhen ní, "I no go Saudi o, I no go Saudi." Paris Saint-Germain bákan náà, dem sef dem don dey use style give signal on top that level and e no be. But as the matter be like this, Galatasaray, dem don dey prepare their mind say dem wan carry wetin dem call the final offer according to them for Napoli on top Victor James Osimhen. The transfer saga, ẹ don reach boiling point as ẹ be like this. Galatasaray now, dem don dey prepare for wetin dem tag the final offer, the way dem go do that one to claim Napoli's full financial demand for the Nigerian striker. And according to Football Italia wey carry the gist wey dey Italy gangan, dem dey give us the gist say the Turkish club, dem don assure Napoli say their new proposal go include the requested guarantees and also payment schedule wey go deliver the entire 75 million. N tó ń dájà rèé o. Napoli ní 75 million ò lè já létí, 70 million ní last offer tó gbé wá. Wọ́n ní rárá o, €75 million ní on top that one. Ṣé wá rí €75 million ọ̀hún, ẹ gbọ́dọ̀ san tán láàrin oṣù 12, 12 months, including 50 million up front. Ntí De Laurentiis tó jẹ́ ààrẹ Napoli tó béèrè fún un, ẹ kankan sọ èlò, ẹ sọ 50 million ná, ìyókù èlò, ìyókù 25 million kò gbọ́dọ̀ kọjá January to December that calendar year. That is to say, tẹ́ bá rà ní July yìí, láàrin oṣù 12, 25 million tó kù ẹ gbọ́dọ̀ san. Na wetin Napoli dey ask on top this one. But Galatasaray, we never know wetin go be for their final offer, but Galatasaray don dey prepare say dem wan do wetin dem wan table final offer for Victor James Osimhen. Ray, kí ló rí sí drama yẹn?
Yeah, gẹ́gẹ́ bí mo ṣe sọ lánàá, De Laurentiis ó mọ nǹkan tó ń ṣe lérí Victor James Osimhen. Ṣe rí Osimhen, owó tí ikọ̀ Al Hilal gbé wá fún yẹn, owó yẹn sì wà lójú De Laurentiis. Ó hope pé kí Victor James Osimhen decide pé òun lọ orílẹ̀-èdè Saudi Arabia. Ṣe rí owó tí Galatasaray ń offer kò ń ṣe owó tó dùn mọ́ nínú, because kò expect pé Osimhen máa reject offer Saudi, but nísìnyí kò wá ní option. But ibi tí kinní yẹn máa fi sí ni pé ọ̀dọ̀ James Osimhen ló máa fi sí. Tó bá tẹ̀ wá happen pé gbogbo ìgbésẹ̀ tí ikọ̀ Galatasaray bá gbé láti gbé James Osimhen tí kò bá work out wọn, ṣé James Osimhen ready láti run out contract ẹ̀ nínú ikọ̀ Napoli? So lójúwèé ti tèmi, dín yẹn wọ́n máa drag ẹ̀ wọ end of transfer window ká tó mọ ibi tó máa fi sí ní apá ọ̀dọ̀ àwọn méjèèjì ni.
How you take see am, Sporting Rem, sharparly, mo no sleep on top that one.
Actually, Raymond is on the line, and to me, what I believe is that Napoli, not just mode of payment that they are looking into, sell on fee. Sell on fee that if probably Galatasaray try to sell Osimhen, there should be a profit for them as well, which I believe Galatasaray is not intending with that. Though maybe that has been dropped. But another dimension to it is that PSG looking at that very situation that maybe they can come in for Osimhen. There is every probability that De Laurentiis might use some tactics to delay it, even if you are not going to Saudi Arabia. Definitely, there is another Saudi Arabia in Europe, which is PSG. Maybe at the end of the day, Osimhen might change his own thinking faculty in the sense that Osimhen before he has a favorism with PSG, but now that PSG is coming back, I believe he need to think twice before making that very choice.
Okay, more come for that one. Enter Chelsea. This one no be transfer gist, but now Lewis Colwill, e sabi say e get wetin you go win. Ó láwọn nǹkan kan tó win nílé ayé rẹ tí ó fún ọ ní confidence. Òun ni confidence yẹn dé fún Lewis Colwill o lẹ́yìn ìgbà tí wọ́n ṣe kíni after dem win the Club World Cup, ìyẹn FIFA Club World Cup o. As the matter be, e don come out come talk say ó yẹ ẹ má fọ́, no shaking. Ṣe rí Chelsea tẹ̀ ń wo squad yìí, ẹ mọ́ sùn gbẹ̀ngbẹ̀ o. Sáà tó ń bọ̀ yìí, we fit win Champions League. In fact, we fit win the league on top this matter. If you look our setup, look our play system, look our belief system and our mentality, eba no be sweet talk if we talk say Chelsea dem fit carry Champions League next season or carry the English Premier Football League. Na Lewis Colwill dey talk this one. How you reason am?
Ṣẹ́rí ẹ̀yìn mi ní wo playing system, but ibi mentality ni màá ti mú un. Tá a bá ń sọ̀rọ̀ mentality, èèyàn team tó ní winning mentality nínú gbogbo àwọn ikọ̀ tó ṣe kànrìn ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì yẹn, ikọ̀ Chelsea ní. So pẹ̀lú kan tí Lewis Colwill sọ yẹn, wọ́n lè gba Champions League, wọ́n lè gba EPL. Champions League tá à ń sọ yìí, gbogbo gbà tí wọ́n gbà, kò séèyàn tó rate wọn pé wọ́n lè gbà náà. Ẹ wò gbà tán gbà ní under Roberto Di Matteo, ta ló tip pé Chelsea máa gbà? Nígbà tán gbà mọ́ Man City lọ́wọ́ pẹ̀lú àmì ayò 1-0, ta ló mọ̀ pé Chelsea máa gbà? Ẹ wo FIFA Club World Cup, everybody ló write wọn off. Final kojú ikọ̀ PSG. In fact, àwọn olólùfẹ́ Chelsea gan, wọn ò nígbàgbọ́ pé Chelsea lè gbà. So kò sí nǹkan tí Chelsea sọ pé òun fẹ́ gbà tí wọn ò ní. Tá bá pé àwọn fẹ́ gba World Cup, pé tí wọ́n bá láǹfààní láti gba World Cup gẹ́gẹ́ bí club, wọ́n máa gbà á. So lójú ìwé ti tèmi, ó rí sọ.
Sporting.
He's on the right track for believing that they can do it. The mentality, the culture, and the atmosphere presently now in Chelsea is very, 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 very favorite for an individual player to express his own feelings. And so to me, Levi Colwill coming out telling us that the confidence is there for them, more or less like a Piqué leaving Man U, going back to Barcelona back then. He has that confidence that Barcelona will win one or two things, and at the end of the day, we see the reality under Pep Guardiola back then that they can win.
Okay, now on top Facebook, Only Drop the Feminist. I see you say watching from Lagos, Ikeja, up Arsenal. Now, Only Drop, they talk that one now. Say, God bless your heart. God bless your heart too. Only Drop, Humble Baba. Now, my brother be that, my brother from another mother. I say, well done watching you from Osun State. Yeah, welcome to the show. Tony Adedoku, Anthony Joshua, Temiti Ojeshe. Only good evening, sir. How is your day? I greet everybody in the studio. Oh, yeah, Baba, our day stand gidigba. You call, we say we greet you. Oh, yeah, more come on for there, enter Arsenal back. Pápápá. Eya Arsenal fans, ó yá, no shaking. Bó tẹ̀ jẹ́ pé gbogbo ìròyìn náà ní Madueke, ò náà ní Madueke, ó náà ní Madueke. Ó ti ń jẹ́ kí everybody béèrè question lórí Ethan Nwaneri, Ethan Nwaneri, pé kí ló fẹ́ ṣẹlẹ̀ gangan? Arteta show trust Ethan Nwaneri ní. Ó yẹ jẹ́ ń fún yín ní news eléyìí, ẹ̀yin fans Gunners language bíbẹ̀ yẹn. Arsenal, they don do wetin? They don reach, they never sign o, but they don reach agreement in principle. That is to say, àjọsọ ti wà láàrin camp Ethan Nwaneri àti Arsenal. Ṣé wetin? Ó yá, yẹ jẹ́ ká fẹsẹ̀ ìlójú sí báwo extend this contract. In fact, no be 1 year, no be 2 years. According to wetin we dey hear, e be like say Arsenal, dem don dey ready to enter contract of up to 5 years contract extension with Ethan Nwaneri, despite the arrays of players wey wan come back enter that Arsenal squad.
Salary, having Ethan Nwaneri on a 5 years contract is a good development for Arsenal. We might be looking at it in the sense that we have arrays of stars or arrays of players that are playing his own position in Arsenal. But that being said, this is an homegrown player for Arsenal. He knows and he has the experience to operate in Arsenal. More or less like having a Saka back then that we believe that, oh, maybe probably this guy will not have a playing time. But at the end of the day, we see the way Saka developed along the thread of Arsenal, right from the academy back, then down to the starting 11 of Arsenal. So to me, more or less like having an Ethan Nwaneri in that team is because he's trying to become a leader in that very Arsenal team. And by the time he has a playing time, definitely he's going to prove his own mettle.
Ray.
Yeah, tá bá wo ikọ̀ Arsenal pẹ̀lú Ethan Nwaneri, a máa rí pé product ikọ̀ Arsenal ní Ethan Nwaneri jẹ́. Nígbà tí Bukayo Saka ní injury ní last season, a rí ipa tí Ethan Nwaneri kó kó tó di pé Bukayo Saka padà wá sínú team yẹn. So irú agbábọ́ọ̀lù bíi eléyìí, mo rí lójú ìwòye tèmi, Arsenal need ẹ̀ ju any other Nínú ikọ̀ yẹn, so láti lè fún ní 5 years contract, ó máa continue development ẹ̀.
Kò tí wà official pé 5 years contract, ṣùgbọ́n contract ọlọ́jọ́ gígùn náà fẹ́ fún.
Kò tí wà official, but lójú ìwòye tèmi, pẹ̀lú bọ́n ṣe reach agreement pẹ̀lú ẹ̀ in principle.
Àwọn player tí wọ́n gbé wọlé, Raymond, ṣòro wípé wọ́n lè stunt growth Ethan Nwaneri? Ṣé wọ́n lè affect development ẹ̀?
Wọ́n lè affect development ẹ̀ because ó mọ culture Arsenal, product wọn ni. So àwọn tí wọ́n gbé wọlé gan, táwọn tí wọn ò bá jáwé sóbì, ó máa gba shirt lọ́rùn wọn, so kò lè ní issue ní apá bíbẹ̀ yẹn. Nǹkan tí Arsenal need láti ṣe ni wọ́n ṣe yẹn. Ṣe ẹ jẹ́ ká wò ó, ṣé ó máa wà ìdí kí Arsenal wá ta Ethan Nwaneri jáde kó wá lọ máa perform nírú ikọ̀ bíi Chelsea àbí Man U? So ìgbésẹ̀ tán ní láti gbé òun ni wọ́n ti gbé yẹn gẹ́gẹ́ bí product wọn, gẹ́gẹ́ bí ọmọlé. So wọ́n ní láti fún ní contract, so lójú ó deserve ẹ̀.
Okay, you wan counter that one?
Definitely on the trigger first clause here nínú underage contract ẹ pé by the time you attain so age within Arsenal academy, definitely we will be able to trigger this. Tell me believe pé on the trigger, having him on 5 years contract, as you have said or mentioned, I believe is a good development for Arsenal.
Okay, now the women's Euro quarter-final dey come up 8 p.m. between Norway and Italy. More come up for that one, give you other stories. Chelsea, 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 money on the top, gan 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 gan.
Ó wà Ó pọ̀ lẹ̀.
Owó ń wọlé left and right lówó fi ń wọlé o. Ẹ má gbàgbé pé lánàá gangan ni mo fún yín l'update oye owó tí Chelsea gbà gangan nínú FIFA Club World Cup. Mo tún bákan náà, mo tún fún yín l'update oye tí Chelsea gbà nínú kíni, oye tán gbà nínú EPL eléyìí tó parí ní kò pẹ́ kò pẹ́ yìí. On top that level, I tell you now how much Chelsea collect and for the fourth position wey dem do on top that level for the English Premier League, 163.7 million, and for the FIFA Club World Cup o, on top the level sef o, Chelsea collect around close to $125 million on top that level. As the matter be like this, another money don enter for Chelsea o. Owó míì tún ti wọlé fún Chelsea because Chelsea dem don confirm say dem don sell their goalkeeper Petrovic for £25 million on top that level. Bournemouth don complete the signing of 25 million for Chelsea goalkeeper Djordje Petrovic, the Serbia wey be say e join Chelsea from New England Revolution for 14 million. 14 million ló bá wọlé o ní 2023. Chelsea ti tà á. You sabi say dem spend, dem kọ́kọ́ loan am, dem loan am go Strasbourg on top that level. But as the matter be like this, the 25-year-old wey dem name am player of the season for Strasbourg na him secure the Europa Conference League spot wey finish seventh in League One on top that level. Ṣùgbọ́n Bournemouth, wọ́n ti ṣe kíni, wọ́n ti fi ṣe number three signing for the summer. Wọ́n ti gbé Petrovic, 25 million profit here, here and here for Chelsea.
Ah, well, Salary, it's a good business idea for Chelsea. Ẹ má jàgbá pé years back now, probably maybe 2022, and criticize wọn pé they are just signing this, signing that. At the end of the day now, buying a player for £40 million, at the end of the day, selling him onward, probably for £25 million plus add-ons, 11 million láàrin ọdún 2, láì ṣe pé bóyá player yẹn gan ó ní starting berth pẹ̀lú wọn. It shows the marketing strategy for Chelsea. Presently now, I will employ more clubs in England, probably Man City, Liverpool, Man U, Arsenal to be precise. They should try to look at this kind of blueprint in order for them to operate on. So to me, Chelsea, ẹ má jàbẹ̀ pé eléyìí nǹkan ló máa jẹ́ àṣemọ ní season yìí, wọ́n tiẹ̀ tí bẹ̀rẹ̀ rárá. There are some players that are still going. Definitely a good development for Chelsea.
Okay, Ray.
Yeah, bàbá, ṣe rí result nǹkan tí wọ́n ń ṣe nígbà tí wọ́n ní alákòóso tuntun tó bọ́ọ̀lì nìyẹn. Gbogbo àlà ń criticize wọn wípé wọ́n ra 58 players láì mọ̀ pé bí wọ́n ṣe ń ronú success ní orí pápá, bẹ́ẹ̀ náà tún ṣe ń ronú bí wọ́n ṣe lè pa owó wọlé.
Orí
Ẹ wo gbà tí wọ́n ti ní alákòóso tuntun, wọ́n ti gba Conference League final, wọ́n gbà, wọ́n qualify fún Champions League, wọ́n gba FIFA Club World Cup. Success ní orí field nìyẹn. Then báwo ni owó tún ṣe lè wọlé? Ní pé òkè kí wọ́n ta àwọn agbábọ́ọ̀lù tán mọ̀ pé àwọn lè jèrè lórí wọn. So ẹ wo irú agbábọ́ọ̀lù aṣọ́lé tí wọ́n gbé fún 14 million, ẹ wo iye tán fi pa wọlé. So lójúwèé tí gbogbo kan ló ń dán fún ikọ̀ Chelsea. So èmi rí Chelsea pé wọ́n máa enjoy success lórí pápá àti ní ikọ̀ yẹn generally in the next 15, 20 years to come.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, láàrin three scenarios yẹn, Club World Cup, EPL tó parí àti play òun nìkan kọ́ ni player tó máa tàn season ni o. Lọ́wọ́lọ́wọ́ báyìí, Chelsea ti pa 313 million.
Salary, maybe our listeners should try to understand this. Apart from caution, gba yellow card, gba suspension, After that deduction ló ń fún wa ní three hundred and Oh my word.
Ah, wọ́n ti yọ 13 million. Láàrin three issues yẹn, mi ti sọ àwọn other players tó sì máa ta o, mi ti sọ àwọn ti ti jersey o, àwọn advert lóríṣiríṣi o, 313
Kò dẹ̀ tí mọ àwọn advert
Ṣẹ́rí bàbá, káwọn olólùfẹ́ Chelsea kan lọ farabalẹ̀, kan dẹ̀ lọ nífọ̀kànbalẹ̀ fún season tó máa gbìnà ya.
million.
Mo rí Chelsea gẹ́gẹ́ bí ikọ̀ tó yẹ pé ẹni tó máa bá wọn dún EPL ní next season, ẹni yẹn máa múra. Ẹ má gbàgbé pé nígbà tí Roman Abramovich gba ìṣàkóso nínú ikọ̀ Chelsea, bó ṣe rí náà lélẹ̀, wọ́n pawó wọlé, owó wọ́n pump owó sínú ikọ̀ yẹn. A rí i pé wọ́n enjoy success yẹn for like bíi 10, 15 years.
But àwọn ò ra superstars bí Abramovich ṣe rà, bí Abramovich ṣe rà fún wọn.
They are not building on the difference between that template is established player Abramovich, I mean Ibrahimovic, pé as the owner of Chelsea, established.
Abramovich ni Roman Abramovich.
Roman, established player with an established coach. But nǹkan méjì tó wá yàtọ̀ sí template yẹn sì ni pé non big, big, big profile coach, then underage player that is upcoming, and they are performing, they are delivering.
Àtẹ bá dẹ̀ wo àwọn ikọ̀ tó ṣe kànrìn bíi tiwọn, system yẹn náà làwọn náà padà sí. Ẹ máa rí i pé tí wọ́n bá fẹ́ ra agbábọ̀, wọn ò ní ra agbábọ̀ tó ti bí age ẹ̀ jẹ́ bíi 28, 29. Under age ni wọ́n rà, yàtọ̀ sígbà àwọn Abramovich tó yẹ pé 27 wọ́n máa kó lójú ọjà, 28 wọ́n máa rà. So everybody develop.
The likes of Ballack.
Àwọn Ballack, àwọn agbábọ̀ bíi Belletti and co, àwọn Deco, ẹ wo age wọn nígbà tí wọ́n rà wọ́n gbà yẹn.
Okay, now mo comot for Chelsea, enter another blue side, but this time around na sky blue side. Yóò kẹ́tì mẹ́tí mò ń sọ Manchester City on top the level after their experience, very painful experience according to Pep Guardiola, from the FIFA Club World Cup tí wọ́n já dànù. As the matter be like this, Manchester City, dem don dey consider say ó kéré jù about six players go comot for their squad, despite say dem don sign one, two, three, four on top that level. The Citizens, as we dey call them, na endure wetin dem call as underwhelming 2024-25 season, despite the fact say dem finish for the top four of the table. And as the matter be like this, dem don carry am o. Tijjani Reijnders, ìyẹn ti wọlé. Rayan Cherki, ìyẹn ti wọlé. Rayan Ait-Nouri, that one enter. Marcus Bettinelli from Chelsea, dem don sign all these ones for the month of June. However, Pep Guardiola don look, he say, ẹ wo ṣe rí squad number one, ó yẹ kẹ́ ti kọ́kọ́ understand kí squad mọ́ dàbí ti camp Chelsea ń káwọn player ṣẹ́kù lórí bench, kan tún ṣẹ́kù ní dressing room, kan tún ṣẹ́kù ní mọ́tò, kan tún ṣẹ́kù lọ́tẹ́ẹ̀lì. Èmi ò ní talent fún yún. For that reason, number one yẹn. Number two, tẹ́ bá tún wá wo squad tèmi láti ilẹ̀, èmi tèmi tó ó sáná lọ́dún kan wá sáná lọ́dún méjì tẹ̀léra wọn, carry your load and go. As we dey talk like this, dem don dey consider about six players wey go go. Ara wọn, Kevin De Bruyne, no be news, ìyẹn ti pack and go. Kyle Walker on top that one, ìyẹn ti lọ ẹ̀tíyá, ó ti kúrò lẹ́tìyáàdì on top that level. But as they look, dem dey look say eba Ilkay Gundogan, ó yá, wá máa lọ. If I call their name, you go say wá máa lọ. Ilkay Gundogan, wá máa lọ. Mateo Kovacic, wá máa lọ. John Stones, wá máa lọ. Ṣe rí àwọn mẹ́ta yìí, dem dey among the names of the senior players wey Man City don dey look. So ó yá, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ. E be like say three of you, tá bá ti rí offer tó make sense, Ilkay Gundogan, Mateo Kovacic, John Stones, three of una packing and load, ẹ ti di ẹrù yín sílẹ̀. Ó yá, ẹ̀yin ọ̀dọ́, kò yọ ẹ̀yin náà lẹ̀, youngsters, Nico O'Reilly wey dem dey talk, Oscar Bobb, carry your load and go. Claudio Echeverri, carry your load and go. James McCarthy on top that level sef, carry your load and go. But as the surprising things, guys, wey dey here be say of these players, dem no mention Jack Grealish.
That is what I want to ask. We all know Jack Grealish is no more in the blueprint of Pep Guardiola in Man City. But that being said, kò sí nílé, kò sí níta òun lọ.
Dem no carry am go FIFA Club World Cup o.
Exactly. Now, I believe back then in December, January that I made mention of Man City is buying panic buying. There is a guy you made mention now, January Nora is going out now.
Echeverri.
Echeverri. Now, these are the result of we need to win by all force, by all means. But that being said, Guardiola is, I believe, is no more in charge of Man City. I keep saying that. He's not the type. He's not the kind of coach that make use of a very bogus or humongous team. He likes going out with between 16, 18 team. In the sense that you can play up to 15 matches at a go. That's Guardiola's for us. He's not the kind that I believe one season you are on, another season you are out of. No, that's not Guardiola.
Okay, Sporting.
So having such team,
Sporting, já sáré dojú ọjà. When we come back, we go dey talk more On top the matter.
Yes,
Make I no change the dial.
89.3 FM, your preferred wholesome radio.
Hi, this is Nene from the Bolt Safety Team. You can't see us, but we're right here with you on every Bolt ride. To your left is the ride insurance team. We insure your ride as soon as your trip starts. To your right is the record audio team. We keep a recording of your trip for 24 hours in case you need it later. And behind you is the customer support team, ready to chat 24/7. We're the Bolt safety team, by your side on every ride.
How long will it take you to confirm payment? I have been waiting for the past one hour.
I am so sorry. Our network is slow. I will just run out of data.
Same excuse yesterday. It is unacceptable, please. You better switch to One Data Internet Service.
One Data?
Yes, One Data. One Data is an internet service provider with the best alternative and solution for unlimited speed. One Data provides fast and reliable internet service to organizations, homes, and places of interest in Nigeria. With One Data, you get to enjoy the premium internet service with dedicated unlimited internet speed at all times, 24/7 fantastic customer service and support, and you enjoy a 1 month free subscription when you make payment. Now is the time to say goodbye to downtimes. Sign up with One Data today on 0811 223 2671 or visit www.onedata.ng for more inquiries. One Data, unlimited speed.
Lówùrọ̀ àjíǹde.
Kò bá wọn ọ̀jẹ̀ mọ́ o. Ikú láyọ̀wọ́ rẹ̀ nínú àwo táǹgànràn. Olóyè Báyọ̀lé Adéyẹmí Ògúnyẹmí, bàbá ẹ̀ ń bá láyà, baálé Olúyọ̀lé Estate àtàgbègbè rẹ̀. Bí ètò ìsìnkú wọn ṣe lọ nìyí o. Àlàmísì ọjọ́ 17 oṣù keje, àwọn aláṣà, òṣèré, akéwì àtàwọn olórin wọ́n ṣẹ̀yẹ ìdárò kan ìfún bàbá láàfin wọn lólúyọ̀lé Estate láago 11 àárọ̀ sí 7 alẹ́. Jímọ̀, àdúrà pàtàkì ní Olúyọ̀lé Central Mosque láago 1 ọ̀sán lẹ́yìn Estate ní ọ̀tẹ̀lé láàfin baálẹ̀ láago 3 títí dago 7 alẹ́. Sátidé, ìsìn kẹyìn ó wáyé ní St Mary Anglican Church, Olúyọ̀lé Estate, láago 9 àárọ̀. Kété tá a bá ti sìnkú tán làwẹ̀jẹ̀wẹ̀ mọ́ tẹ̀lé ní Williamson Hall, Olúyọ̀lé, Ìbàdàn. Sunday 20 oṣù keje, ìsìn ìdúpẹ́ ní St Mary Anglican Church, Olúyọ̀lé, láago 10 òwúrọ̀. Olóyè Yẹmí Ògúnyẹmí agbẹ́rí ọgọ́ ọmọ yòóró ọmọ ṣèwọ́ tó mójúlé kókó ẹ̀dìdà tó ti lé mọ̀ kí wọ́n máa kunlẹ̀ tí bóògùn sọ̀rọ̀. Ọmọ ẹkùn náà dá, ọmọ ẹkùn náà rèé. Olùkéde, ẹgbẹ́ agbẹ́sàgà àgbáyé fún gbogbo ẹbí.
Ohùn tí ń kígbe láginjù pé kẹ́ tún ọ̀nà Olúwa ṣe.
Ohun tó ń kígbe láginjù lẹ́tọ̀ tí Ọlọ́run mọ̀ọ́mọ̀ gbé kalẹ̀ sórí ìkànnì yìí, West Radio 89.3 FM, kànga agbọ́nmágbẹ, lọ́jọ́ọjọ́ Wednesday láago 8:30 alẹ́ látinú ìjọ Jesus Christ for All Nations Chapel. Ikọ̀ àtìránṣẹ́ Ọlọ́run Ayọ̀délé Samson Ògèdèǹgbé ni Ọlọ́run yóò lò láti sọ̀rọ̀ èyè sínú ayé yín. Ohun tó ń kígbe láginjù lọ́jọ́ọjọ́ Wednesday láago 8:30 alẹ́, ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́ láti gbọ́ ọ.
It is time for you to move forward. There is a reason for which God put you where you are. You need to find it so that you can live a life of impact.
It's something new on Wells Radio 89.3 FM Ibadan.
Today is your day of freedom. Today is your day of deliverance.
It's Moving Forward with Pastor Sarah, a 15-minute teaching of God's Word by Pastor Sarah Omako, Senior Pastor, Family Worship Center. The world is filled with bad news, fear, and anxiety, but God's timeless word brings good news of hope and victory.
If God says you can, you can. If God says you can move, you can move. If God says you will make it, you will make it. Nobody can stop you.
Join Pastor Sarah Omako on Wells Radio 89.3 FM Ibadan and learn how to win in life using God's word every Monday, Tuesday, and Wednesday at 7:45 p.m. Moving Forward with Pastor Sarah on the station. Don't miss it.
Okay, welcome back.
Raymond Alpha, lórí ọ̀rọ̀ Man City yẹn, ojú wo ló fi wò ó?
Ṣe mọ̀ pé olùkọ́ni Pep Guardiola ti complain kó tó di pé season parí pé òun ò need large squad. Tẹ́ bá sì wo record Pep Guardiola nígbà tó wà ní Barcelona, Bayern Munich, kò ń trade pẹ̀lú.
Kò sí nǹkan tó kàn pẹ̀lú last card.
kò sí pé Èrò pọ̀. So but the challenges tó máa ní ni pé bó ṣe máa offload Jack Grealish gẹ́gẹ́ bí Sporting Rep
Ṣé o wo bíi pé Jack Grealish ti lọ ní títí tiẹ̀, àwọn kan forúkọ ẹ̀ sí ni, torí ó ti make statement yẹn clear láti last season, kí last season tó parí?
Ẹ ó ti sọ pé òun ò fẹ́ Jack Grealish nínú ikọ̀ yẹn because tá a bá wò ní last season náà, kò ń ṣe pé bí a ó fi ẹ̀kan wà lára àwọn team tó play fún wọn ní last season. So lójúwèé ti tèmi, ó ṣeéṣe kí Jack Grealish lọ, but nígbà tí season bá gbìnà yá, gbogbo àwọn àṣírí ìkọ̀kọ̀, nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin Jack Grealish àti olùkọ́ni Pep Guardiola, ó máa hàn sí gbogbo aráyé.
Alright, mo comot for that one. E get one gist wey drop yesterday. That one be like shocker. E shock everybody, no be small. In fact, the fans of the club sef, e shock them because wetin? Manchester United, some of the section of the board of Manchester United, they don do wetin? They don dey monitor the situation with Chelsea striker. I dey talk about Nicolas Jackson after Chelsea decision say they wan do wetin? They wan sell Jackson on top the level after sabi say they don sign two strikers in the summer. So far, the Senegal international wey don enjoy two encouraging but unpolished season with Chelsea. Season enter Chelsea for 2023, but now e be like say e don drop to number 3 o, after dem don carry Joao Pedro and Liam Delap. Dem don carry two of them enter. Pedro sef o, wey dem sign for Brighton, ìyẹn ò kéré nú ayé o, for about 60 million on top that level. Na him do immediate impact na him get for the FIFA Club World Cup as he score three times in as many appearances for Chelsea. Delap ńkọ́, himself score on top him first Chelsea goal and game that one for the tournament wey dem sign for 30 million from Ipswich on top that one. Now Jackson na Chelsea don talk say wá máa lọ o, but as the matter be, surprisingly, Manchester United, dem don do wetin? Dem don dey consider the situation with Nicolas Jackson. That news when e drop yesterday, according to the Times wey dey for obodo oyibo, wey dem drop that update yesterday, e shock you or e dey surprising?
Definitely, I'm not that surprised, and at the same time, I'm shocked. I'm shocked in the sense that he's women more better than Jackson, definitely. And then why do you prefer? Why will Man U be opting for Jackson? I didn't see any cohesion between the two.
One thing dey outstanding, Manchester United, they wan sign orthodox striker this summer.
Exactly. But is Jackson an orthodox striker? No.
Okay.
We all know that Jackson is not a striker. To me, I used to refer, I used to refer to him back then when he was the starting bet for Chelsea that you make use of the available for the preferable.
Ṣé goalkeeper wa?
But now the preferable is on ground. Definitely it turns to available. Jackson leaving Chelsea, definitely is surplus to requirement. But going to Man U, is he going to have a playing time under Amorim? That I can't really say. Does he fit into Amorim style? No, I don't believe in that.
Raymond.
Ṣẹ́rí, wrong move ló máa jẹ́ fún Nicolas Jackson, then wrong move ló máa jẹ́ fún Man U láti gbé striker bíi Nicolas Jackson. Nicolas Jackson kò ń ṣe center forward lójú ìwòye ti tèmi. Tá bá sì wo ikọ̀ Manchester United, ó máa struggle tó bá eventually darapọ̀ mọ́ Man U.
Man U.
Agbáwọ̀ wájú tó jẹ́ African player wo ló thrive nínú ikọ̀ Man U? Gbogbo àwọn Danny Welbeck wọ̀nyẹn, ọdún mélòó náà lòun nínú ikọ̀ Man, despite wọ́n jẹ́ product Manchester United. Tá bá sì wo Nicolas Jackson, kò ń ṣe agbábọ́ striker tó lè fit in sí pattern tí Ruben Amorim fẹ́ play. So ó ṣeé ṣe kó jẹ́ rumour because gbogbo player náà link mọ́ Man U. Tèmi gan bá wọ jersey Man U, wọ́n máa link mi mọ́ Manchester United. So mi ò rí dì yẹn pé ó máa ṣẹlẹ̀.
Okay, now na so na see am on top that one. More comot for that news to give una other updates wey dey fly around in the world of football based on gossip as the matter take be. Oya, mo sharparly enter Liverpool as the matter be like this. Liverpool officially, go ask anywhere, this one no be rumour. Liverpool don open talks with the camp of Hugo Ekitike wey be 23-year-old French striker of Frankfurt. That one for the levy as the matter be like this. Bó tẹ̀ jẹ́ pé láàrin Frankfurt àti Liverpool, concrete discussion, the agreement kò tíì sí, ṣùgbọ́n Frankfurt ti fún Liverpool láàyè.
Láti bá Ekitike sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. About 4 hours ago in Liverpool, the camp of Liverpool and the camp of Ekitike, they don do wetin? They don dey start discussion with themselves, although we never know, maybe Ekitike don agree with wetin Liverpool tender on top the table, wípé wo n tá mọ̀ fún ọ lélẹ̀, buns láàárọ̀, ṣúgà lálẹ́, puff-puff lóru. On top that level, we no know wetin they agree upon, but títí ọ̀la àti mọ situation of things. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́, the breaking news be say wetin? The camp of Liverpool and the camp of Hugo Ekitike, they don do wetin? They don enter discussion. And wetin increase the discussion na because Newcastle, the striker of Newcastle wey Liverpool dey look, I dey talk about Alexander Isak, Isak ọmọ tó sàbí eba, 120 million na him Newcastle talk say we no do again. Ẹ wàá mọ reason tá a fi ṣe kò lé o. Reason tá a fi ṣe lélẹ́yìí, ọ̀rọ̀ yẹn àárín ara wa la ti sọ̀rọ̀ yẹn. Una send letter to us and we say we go confirm am. Bó o ní we tell una say make una no never disclose am according to terms and conditions. Ẹ̀ ń gbọ́ eléyìí bẹ́ẹ̀ ni for the first time. Na wetin Magpies dey talk be this. Ìyẹn Newcastle say the reply wey dem give Liverpool be say until we go give you our reply, make una no do what? Make una no expose the interest, the amount, the value. Ẹ sì mọ̀ wípé eléyìí kì í ṣe secret court, kì í ṣe ìgbà àkọ́kọ́. E get some deal wey dem go write say wetin? Undisclosed fee on top that one. Ìyẹn ni Newcastle sọ fún Liverpool. Àfi bíi season film, ló bá di àárọ̀ ọjọ́ kejì, ló bá wà níwájú front page paper ìpè 120 million òun ni Liverpool gbé jáde fún tani? Fún Alexander Isak. Òun ni Newcastle fi wá sọ pé ṣé you dey whine me ní lẹ́yìn ìgbà tájọ ní meeting. Ẹ wo, fún ìdí èyí, eba Alexander Isak ò sí available mọ́. That one don come force Liverpool to dey follow talk with Hugo Ekitike. But the shocking news wey David Liverpool rèé o, ó sì ní clause. Ṣùgbọ́n kí n tó sọ shocking news pẹ̀lú Liverpool yẹn, update lórí Hugo Ekitike, e shock you àbí e no shock you?
Bàbá Ṣẹ́rí, kò shock mi rárá. Liverpool try láti play game lápá bíbẹ̀ yẹn ni. Ṣẹ́rí Ekitike tí Liverpool lọ fún yẹn, wọn ò ní intention láti lọ fún.
Wọ́n fi ṣe decoy.
Wọ́n fi ṣe decoy fún Isak ni. Wọ́n mọ̀ pé Isak, tán bá gbé Liverpool sílẹ̀, tán gbé Newcastle sílẹ̀, Isak máa choose Liverpool. Lálákọ̀ọ́kọ́, ó mọ̀ pé league sure fóun, òun máa play Trophy sure fóun ju Newcastle lọ.
Trophy sure fún.
But nígbà tán rí i pé Newcastle náà ti lọ ń gapá sókè pé òkè o, kò wà available, àbí ẹ kó 120, 150 wá náà ṣe lọ fún Ekitike. Wọ́n mọ̀ pé pressure Newcastle máa wà under pressure, because tí Isak bá sọ fún wọn pé òun ò ṣe mọ́, gẹ́gẹ́ bí Victor Gyökeres ṣe ṣe fún ikọ̀ Sporting, ó lè submit transfer request fún Newcastle pé òun fẹ́ darapọ̀ mọ́ ikọ̀ Liverpool. So bí Liverpool ṣe lọ fún Ekitike yẹn, wọ́n máa wà under pressure tó bá yẹ pé lóòótọ́ ni Isak
The funniest part ni pé Newcastle fúnra wọn fẹ́ gbé Hugo Ekitike gẹ́gẹ́ bí replacement fún Alexander Isak.
Ẹ wọ́n mọ̀ pé ó ṣeé ṣe kí Isak darapọ̀ mọ́ Liverpool. Tó bá yarí pé ókè omi ní bá yín train, mo submit transfer request, mo fẹ́ lọ ikọ̀ Liverpool, tó bá eventually darapọ̀ mọ́ wọn, owó yẹn wọ́n á kó lọ fún Ekitike.
Ẹ jẹ́ n break ẹ̀ báyìí kó lè yí àwọn ará ilé sí. Last week ní Newcastle gbé 70 million lọ fún Frankfurt fún Hugo Ekitike. Frankfurt reject owó yẹn. Liverpool fẹ́ gbé Alexander Isak. Newcastle sọ pé torí pé wọ́n blow whistle value tó fẹ́ fi gbé Isak for whatever reason tó bá ní, Liverpool ní okay, no problem, tẹ́ bá ní ìyẹn olùọmọ, àwọn wá lọ bá Hugo Ekitike, wọ́n ń bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Bẹ́ẹ̀ ni, Liverpool ní confidence. Wọ́n mọ̀ pé Isak ó lè choose Liverpool. Tó bá sì sọ pé Liverpool ló ń fẹ́ darapọ̀ mọ́, Newcastle ní option ju pé kàn tà á. Ó lè submit transfer request, ó lè sọ fún wọn pé òun ò ní bá wọn prepare fún next season, so wọn ò ní fẹ́ kí distraction wà fún wọn going into next season. So agbára wà lọ́wọ́ Isak. Ó ti ń sọ láti last season yí pé ó ṣeé ṣe kóun fi kọ̀ yẹn sílẹ̀, but wọ́n wá sọ pé tán bá qualify fún Champions League, ó lè consider wọn. But ikọ̀ bíi Liverpool tóbi ju Newcastle. Kò sí agbábọ̀ tí Liverpool máa tawọ́ mọ́ tí kò ní tún rò lẹ́ẹ̀mejì. So akọ táwọn ń ṣe ló mú Liverpool lọ fún Ekitike. Kò ṣe pé Liverpool really need Ekitike. Isak lójú wọn wà lára ẹ̀, but torí nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin àwọn àti Newcastle náà ṣe fẹ́ lo ọ̀rọ̀ Ekitike yẹn láti gbabẹ̀ wọlé sí wọn lára.
Okay, sharply, quickly, you want to talk something?
Raymond is on point.
All right, Mo no sleep on top that one, but still on top Liverpool as the matter be like this. No be only Arsenal dey eye Real Madrid o. Liverpool sef dey eye Real Madrid for who? For Rodrigo ni o on top this one. But the matter wey dey Ground be say Real Madrid wọ́n jókòó bí Raymond ṣe jókòó níná fọwọ́ réná wípé ṣé you dey play, dey play my fans, because Real Madrid, Florentino Perez don talk say wo €100 million ní €100 million. Èmi ò ní ẹ mọ̀ gbé o, ṣùgbọ́n €100 million, bóyá Arsenal ní o, bóyá Liverpool ní o, if you no get money, hide your face.
Yeah, Liverpool can go. Can
100 million for Rodrigo.
Definitely, it's not that costly.
Ń gbọ́, ń gbọ́, ẹja sọ tòótọ́, €100 million for Rodrigo.
Baba, Rodrigo worth ẹ̀.
Ẹ bọ̀, mo ń bọ̀, máa see who dey on top this call for that levy. Hello.
Good evening. I greet everyone in the house.
Good evening, my oga.
Mr. Sunday
Ẹ kúrọ̀lẹ́ sà.
We greet you, sir.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Yes, boss.
Mo kí gbogbo ilé o. A kú ṣé ni.
Yes, sir.
Liverpool fẹ́ play ọgbọ́n ni. And kí lorúkọ Newcastle náà dẹ̀ try láti play safe. Nígbà tí Bournemouth bá gbọ́ pé Liverpool san iye báyìí, tó bá san iye báyìí, àwọn náà wàá gbówó Ekitike sókè wípé láyé nǹkan tí àwọn èèyàn avoid nìyẹn, torí ẹ̀ wọ́n ṣe sọ pé láíláí àwọn lè ta kíní mọ́, because wọ́n mọ̀ pé owó yẹn ti máa tún pọ̀ ju, àwọn yẹn ti máa increase the price.
one E no go spoil for you láíláí.
Nǹkan tó ń ṣe
Kò ní kò ní kò ní mo ń ṣàdúrà fún yín ni, mo ní kò ní bàjẹ́ fún yín láíláí.
Láíláí, nǹkan tó ṣẹlẹ̀ tó Àmín, àmín, àmín.
Torí pé ntẹ ẹja ntẹ ẹni sùúrù, ntẹ ẹja mi tán sìnsìn mo ló jẹ́ kí n rántí pé initial offer tí Frankfurt gbé sórí Ekitike, 100 million ni.
Thank you. So wọ́n á dẹ̀ claim pé 100 million yẹn làwọn wípé at least Newcastle máa jèrè 10 million, wípé ó ti tó fún wọn. So nǹkan táwọn ń rò nìyẹn, kì í ṣe pé bóyá nǹkan míì. Ẹ kúṣẹ́ yáṣẹ́.
Thanks, boss. Thanks, boss. Bis Mr. Sunday ṣe unlock kìíní. How you take reason am? How you take reason am?
He bring another level into that discussion. Mr. Sunday really has a point. Definitely, we all know the way Germany and England, they've been disturbing the market structure of football transfer. That being said, Rodrigo to Liverpool, 100, to me, more than even okay. 100 is okay for Rodrigo, but will Rodrigo fit in into the structure of Liverpool? Yes, he is going to fit into. But is Florentino Perez ready to release Rodrigo? No, he's not ready to. I'm still seeing Rodrigo as a core integral part of Alonso in this very season.
Okay, more come up for that one. Given that this one, ẹ̀yin Arsenal fan, according to reports wey we dey hear this evening, be say ba the only thing wey remain na for Arsenal make dem come out to do official announcement tí ó ti sign contract. Ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́.
Ẹ̀mí ṣẹ̀kẹ̀rẹ̀.
Ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́. Arsenal fans, ṣe é lé òkè tẹ́ ẹ bá pàtẹ́wọ́, jẹ́ pàtẹ́wọ́ fún yín bí. Ó ti sign contract. Arsenal ti gbé, announcement nìkan ló kù. Ṣé wàá rí bẹ́ẹ̀ ṣe pàtẹ́wọ́? Ẹ̀ jẹ́ ń sọ player tó sign contract kẹ́ mọ́ mix ẹ̀ papọ̀. Ẹ̀ èmi ò like ọ̀tẹ́ o. Ó yá, Noni Madueke, e don do wetin? Contract until June 2030. Na so e be o. Na only announcement na im remain, make Arsenal make dem unveil and announce say ó ti gbede o. But according to àwọn tó jẹ́ pé wọ́n máa ń jókòó síbi Cocoa House kan lo kámẹ́rà láti mọ̀ sọ ìgbà wo ló wọlé, ó yá, pépà wo ló wà náà, ẹ study ẹ̀, e don dey, dem don confirm am say Noni Madueke, e don sign all im contract with Arsenal until June 2030. Na just the announcement na we dey wait for. How you see that one?
Yeah, good move ni fún ikọ̀ Arsenal. Anything buyable, Arsenal Rà kán ṣáà ti kán gba league ní next season, gbogbo nǹkan tán bá lè ṣe.
Kán rà. Tí ẹni pé kán compete Ẹyin tó wá wà bẹ́ẹ̀ ni pé Arsenal ṣe ń rà, everybody ṣe ń ra èèyàn náà lọ.
Ẹ Arsenal ṣe ń rà á ni everybody ṣe ń rà á, but tá a bá wo last season náà, báwọn èèyàn náà ṣe rà á ní ẹ̀ tí Arsenal gbé súnmọ́ Liverpool, tí ó bá yí pé bí wọ́n sún gbẹ̀ngbẹ̀, so wọ́n ní láti ra kún kan tó wà ńlẹ̀ láti lè gbá irú ikọ̀ bíi Liverpool, láti lè gbá wọn sẹ́gbẹ̀ẹ́ ní season tó fẹ́ gbìnà yá.
Ma go to your club sharparly, Real Madrid. They don announce say wetin? Lucas Vazquez, e don pack im load, e don comot for the club. Na mistake or na right decision?
Overdue.
Overdue for Lucas Vazquez make e comot.
Exactly.
Okay, now if una no know, on top Real Madrid, gbogbo ala Madrid, na today today na im mark the 25 years since oga at the top, lonely at the top gbẹngbẹngbẹngbẹngbẹ, Florentino Perez, wey e become Real Madrid president yo. Na today gangan, the 16th of July 2025, na im mark the 25 years wey Perez become presido for Real Madrid. Láàrin 25 years, ẹ mọ̀jà parọ́, ó wà successful.
You intend telling our fans that our listeners that there is force coming?
Kí ló ń first coming?
First coming here now, you know he has a break. Definitely first coming, Florentino Perez.
Tó wà successful lábẹ́rẹ́.
Ó wà successful. No, à ń sọ fún àwọn èèyàn ni.
Ẹ múra sí i, òun náà lè fi rí nǹkan kan gbà lásìsì.
Wọ́n á tún lọ Trophyless next season.
Fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀.
Sezu.
Ìgara yìí náà ni.
Ta ló ń wí bẹ́ẹ̀?
Alonso, oṣù 6 mo fún un.
Tó fẹ́ sàkí ẹ̀.
Ṣojú ń kán Raymond.
Anyway, gbogbo rumour, gbogbo ìròyìn tá a gbé ìyẹn ní bí oṣù tó kọjá wípé kí ni Lamine Yamal na jersey number 10 na him go wear next season for Barcelona. Ó yá, gbogbo Barcelona fan, Barcelona fúnra wọn ti confirm ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. That one na breaking news. They don present Lamine Yamal, ọ̀gá at the top, Joan dey there, na him hold the jersey. Lamine sef stand by side, jersey number 10 for Lamine Yamal. E dey official, Barcelona don announce am next season. On top that level, you wan talk anything there? Na pressure or bá ṣe sọ́ngbà yẹn náà ni?
Bá ṣe rí, bá ṣe sọ tá a rí, òun náà ni ó padà jáde yẹn.
Okay now, ó yá, Manchester United, bá ṣe pàtẹ́wọ́ fún Arsenal on top that one, kí ni ká ṣe fún Man U lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ẹ lu ṣẹ̀kẹ̀rẹ̀ fún.
Ọ̀rọ̀ Man U kọjá lu ṣẹ̀kẹ̀rẹ̀ o, because as the matter take be, ma give Man U this one. Ewé ẹni ewé bíi ti báwo? Ẹ̀hẹ́n náà, ẹ̀hẹ́n náà. Ó yá náà, máa give una this one. The transfer wey dey between Brentford and Man U lórí Bryan Mbeumo, ó ti cancel lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ pàtẹ́wọ́ fún Sir Jim Ratcliffe o, nítorí pé kí ni Brentford ní 70 million, Sir Jim Ratcliffe ní láyéláyé sẹ́rí, tẹ́ bá gbọ́n ṣòkòtò bíi, tẹ́ gbọ́n suit yìí, tẹ́ gbọ́n àpò yìí, gbogbo tó wà ń bẹ̀ kò kọjá 65 million. E dey ridiculous or e good as Man U stand? 5 million difference na him break that deal. If na him break that deal lọ́wọ́lọ́wọ́ báyìí, deal yẹn ti stop.
Salary ṣẹ́rí, àwọn kan wà tó yẹ pé téèyàn ò bá wà firm lórí nǹkan tó bá ń fẹ́ àbí nǹkan tó fẹ́ ṣe, ó máa ń kó ẹ̀rẹ̀ bá ní nígbà míì. That Ratcliffe ó stand firm yẹn pé 65 tó ti wà ní limelight tá à ń sọ, tẹ wá padà ẹ pé nítorí káwọn happenings tó ń ṣẹlẹ̀, ẹ wá Increase ẹ.
Ẹ wá increase ẹ.
Definitely a lè wo pé Man U is under crisis. On a normal day, ṣé Mbeumo jẹ́ ó jẹ́ kind of player fún Man U ni?
Dídà ló dà tó ọmọdé ẹgbẹ́ àbí.
Definitely. More reason they want to go for Jackson, and Jackson cannot cost up to that level. I'm as sure as anything.
Ẹ Chelsea béèrè 100 million o, àbí Chelsea kàn lo igo etiquette láti fi ṣe àkàrà ni?
Makawa.
Sàló nìyẹn.
Sàló nìyẹn.
How you Pẹ̀lẹ́.
Yeah, baba, mo gbé fún Ratcliffe because Ẹ ní láti kí mi pẹ̀lẹ́ because èmi náà ti ń prepare fún walk away lórí D yẹn.
Pẹ̀lẹ́. Ní sùúrù náà, mò ń kí ẹ náà. Ó dà.
Kí ló dé? Ẹ̀yìn Mbeumo, tó bá di bí ẹ̀yìn summer, ó máa lọ fún AFCON, Man U máa lose ẹ̀. Ọmọ orílẹ̀-èdè Cameroon ni. So irú agbábọ́ọ̀ bẹ́ẹ̀ yẹn, gẹ́gẹ́ bí Sporting Rem ṣe sọ, ọ̀rọ̀ ló dé lórí dè bàbá náà ṣe ń sọ pé irú Mbeumo yẹn nínú ikọ̀ Manchester yẹn, wá sọ pé 70 million. Bọ́n ṣe pressure àwọn John Murtough ń gbà yẹn ní tán lọ kó 100 million lórí Anthony nígbà tó dé nǹkan ìjó ni wọ́n ń jó nínú ikọ̀ Ìjó ni wọ́n ń jó nínú ikọ̀ Man U.
Santo ṣe bọ́ọ̀ gidi, ṣé kò gbá bọ́ọ̀ ní Real Betis?
So bọ́ọ̀lù lá ní kó wá gba, ijó ló wá ń jó. So lójú ìwé ti tèmi.
Ṣebí wọ̀lẹ́lẹ́ máa ń fẹnu gbá bọ́ọ̀lù.
Rárá o, inú kúlú la ti ń fẹnu gbá bọ́ọ̀lù. So Mbeumo kò worth 70 million. Tán bá lè gba 65 million yẹn, kán walk away, kán lọ fún agbábọ́ọ̀lù míì.
Alright, as the matter take be, ma go to Ademola Lookman side for the Italian Serie A. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti di ọ̀rọ̀ Oliver Twist o, because Atalanta, ẹ rántí gbogbo drama tó ṣẹlẹ̀ last year, na him Atalanta, na him Ademola Lookman don dey look say, na the time to do wetin, na the time to pay na back be this. Ṣùgbọ́n twist tó wà ń bẹ̀rẹ̀, Napoli wey be like Lagos, Atletico de Madrid, Arsenal and Barcelona na the four clubs wey dey on the radar according to rumour for Atalanta striker winger. I dey talk about their playmaker Ademola Lookman. But ọ̀rọ̀ tó wà ń bẹ̀, the strongest club wey wan carry am lọ́wọ́lọ́wọ́ báyìí na Napoli. Napoli ló wà favourite jù láti gbé kúrò, around €50 million comot from Atalanta as the matter be. But many people don dey shout on top im head, and especially Lookman fúnra rẹ̀, na Barcelona being preferred destination. Ṣùgbọ́n Barcelona, Babu Coins, how you see am for that one?
Àti B àti N, kò séyìí tó fit structure Adémọ́lá. Tó bá lọ B, kó má yẹ pé ó máa fi gbèsè yíra kó ń bẹ̀ ni. Tó bá lọ N, ọmọ àsọdọ̀ bọ̀ ni. Ah, this guy need to think squarely.
The box.
Outside the box. Definitely Arsenal is out of it because already Gyökeres is on the ground.
Going to Napoli for me, that would be a wrong path and a wrong move for Ademola Lookman. Going to Barcelona, yes, trophy is going to win it, but when it comes to financial status, I doubt.
The fuel and salary.
Exactly.
Ṣẹ́rí Napoli off nìyẹn, kò lè work fún Ademola Lookman.
Kí ló dé? Kò mọ bọ́ọ̀ gbá ni.
Pẹ̀lú kan tán fi ojú Victor Osimhen rí, mi rò pé Ademola Lookman máa fẹ́ lọ expect the same thing.
A fẹ́ lọ tẹ́rí sí.
Ikọ̀ Barcelona, ìyí owó kò sí, wọ́n jẹ́ ní gbèsè, ó máa gba trophy bẹ̀, playing time kò lè ní. So kí ló fẹ́ lọ ṣe nínú ikọ̀ Barcelona? So Ta ló fẹ́ bench?
Ṣé kò lè ríyàn bench bẹ́ẹ̀? Rafinha.
Rafinha.
Abba.
Rafinha ló máa bench? Ọmọ Áfíríkà kó lọ bench Rafinha?
Ẹ ṣé kò word kí ni kí lẹ̀ ń sọ gan? Ẹ má múnú bí mi o.
Bàbá.
No, don't angry me.
Bàbá, Kó máa gbá iná, kò lè bench ẹnìkan
Ẹ̀yin ará ilé, ẹ jẹ́ máa tẹ̀lé Salérè.
Ẹni sùúrù, ẹ sọ fún mi pé African best ò lè African best la máa ń sọ yìí.
Áfíríkà ló ti best, kò best ní Europe o.
Ayé níkà o. Ó yá, sharply because of time. Dani Ceballos don dey tell the media say, ẹ wo eléyìí tí mo ṣe nínú ikọ̀ Real Madrid, èyí dàbí pé na the end of the day o, where I began my professional career. Ẹ jẹ́ wọ́n máa lọ Xabi Alonso. Mo ti rí nínú àkọsẹ̀jáyé say no need me for that one. Na Dani Ceballos don dey consider make e do wetin, make e pack himself comot for Real Madrid o. And finally, before we take a bow, ẹ jẹ́ n sáré fún ilé lè ṣe rántí Depay. Depay don dey consider say e dey go meet Ole Gunnar Solskjaer for where? For Besiktas, that one for Turkish league. Na so that one be. Mi bá fún yín níròyìn tó ní í ṣe pẹ̀lú Saka, Granit Xhaka, nítorí pé ìyẹn ti ṣe kíni, ó ti ṣeé ṣe kó darapọ̀ mọ́ta ni ìyẹn ó dọ̀la. Guys, mo dey go house. Sporting Realm.
Thanks to our listeners at home for taking your time with us here in West Radio 89.3 on Sport Assembly. I will meet you tomorrow on Fanbase Tribe. My own name is Abdul Fattah Omoyebisi, Sporting Realm, saying good night.
Ẹ̀yin tí wa iṣẹ́ tẹ́ ti gbọ́ wa lé ní àtúmọ̀ wa lọ́la. Ẹ darapọ̀ mọ́ wa lórí ètò Fan Tribe tó bá di aago 6 ìrọ̀lẹ́ ọ̀la. Orúkọ mi ò yí padà, Raymond Tánátáná.
Alright, I might use this one do my own sign out. Torí pé kí ni ìyà ò tó yà ní kinní kan kinní kan, ó ti yé eyín. Luis Enrique, he don tell PSG, seven players ni mo fẹ́ o, seven players ni ẹ gbé wọ ìyà ò dá o. Máa dey go house in anything wey be like trouble, no chook your hand o. I go say na me be the pikin of prince and princess for Amuloko. Sam Adedere na my name, your party on radio. But remember, you can simply and always call me Sadeliri. Until tomorrow, bye for now.
89.3 FM, your preferred wholesome radio.